Oh. Ibi ta kò gbin kì í sí tí kì í bá wà níbẹ̀ o, ó lè di káyéfì o. Ibi ta kò gbìn pa sí. Ẹ̀pà bá wù níbẹ̀ wo, ó lè di káyéfì o. Ibi tí kò sọ́nà níbẹ̀ o, tábà bọ́nà níbẹ̀ wo. Ayò ìfẹ́ lè yí o. Game of love, game of love, game of love, game of love. Yeah. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run o. Kò má sóhun tuntun lábẹ́ ọ̀run o. Ògo abẹ́ni lórí kò máa nígbà kọ́múdà kọjá lórí ohun òun o. Ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún kòkó. Tẹ́nitẹ́ni tèkísà ń tà tán, èmi mo láyà mi, èmi mo lọ́kọ mi o.
Baby, ṣoge, mo mọ̀ọ́mọ̀ gbé wá síbí láti wá bẹ́ẹ̀ ni because mo rí i pé tí n bá wà lọ́dọ̀ yín yẹn, a ní lè sọ̀rọ̀ dáadáa. Ó ti yẹ. As in, you mean a lot to me. Kò yẹ, please, dáríjì mi, ogun ayé ni nǹkan tó fà á nìyẹn. Love you.
O ní traffic kan ni àbí nǹkan kan? Ta ló yẹ kókó débi báyìí kó tó kó dé pé traffic bẹ̀rẹ̀?
Pé ó mọ pọ̀ tó bá yẹn, kó sùn ló yẹn, kó sùn pọ̀ gan. Èmi náà sì wàhálà gan nínú ẹ̀.
Má bá mi sọ̀rọ̀, má bá mi sọ̀rọ̀ rárá ni, má bá mi sọ̀rọ̀ kankan.
Ok, tí mo bá bẹ sọ̀rọ̀, ta ni mo fẹ́ bá sọ̀rọ̀?
Àwọn olóṣì, àwọn olórí burúkú tó ń keep time ẹ̀ pẹ̀lú wọn, àwọn ẹni tó lọ́mọ bá sọ̀rọ̀.
No, kò rí bẹ́ẹ̀. Ok, you know what? Mo mọ̀ ipò ṣe ń bínú ni. Máa get ticket, èmi àti ẹ̀ àjọ máa lọ sí South.
Ó ń fowó flight mi ni ọ̀dọ́ láwọn family tèmi ò lówó àbí.
No now, ṣé o mọ̀ pé àwọn Yorùbá gan ní nọ́ní nọ́ní nọ́ní, kọ́tà bá ní la máa nọ́ní. I cherish you a lot. Hmm? Baby, you mean a lot to me. You know what? Jẹ́ ká jọ walk around. Ó dàbí pé bá a ṣe jókòó ó ti ń dọ̀. So tí n bá máa fi bẹ́ẹ̀ wá gbọ́.
Má bá mi, má bá mi.
My baby, come on. Easy, easy doing. Oh yeah. Yeah, baby. Baby. I love you, baby.
I love you.
Yeah, you can say that again.
I love you.
Kúnlé, ó gbá mi létí.
Bẹ́ẹ̀ ni mo gbà, nítorí adití èèyàn máa ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí kì í gbọ́. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀bẹ̀ rárá. Mi ò ṣe mọ́ jẹ́ mi ò ṣe mọ́. Kò sókè ìrajà kó wẹ́ lómi bá yàn fẹ́. Má tún jẹ́ rí ẹnu lé mi mọ́.
Ó ti demand pé kó tiẹ̀ sọ nǹkan tí mo ṣe.
Hello there.
Hey, baby.
Ó ṣe mí rárá. I'm just tired of you. Ọ̀rọ̀ ẹ ti sú mi.
Baby, I understand you didn't mean to slap me. All the same, I'm sorry. I'm sorry.
Ibi tí o gbà wọlé nìyẹn, tí o tètè gbàbẹ̀ jáde padà.
Dèjọ́, má bínú sí mi.
I said get out of my house. Are you deaf?
I want you to be angry. Má bínú sí mi, ṣàánú mi jọ̀ọ́.
Ṣé etí ẹ ti di ni? Leave my house.
Okay. Kúnlé. Kúnlé.
Oh, okay. Thank you. Yeah. Ṣe nǹkan tó wà nínú abọ́ ẹ̀.
I don't want to believe this is for real.
Come on. Iṣi kò kà nǹkan tó wà.
Oh my God. I'm shy. I'm shy.
It's for you.
Ladun, we are not compatible. Yeah. The earlier we put an end to this stupid game called love, the better. Ladu.
Yes. Sorry. Mo ti gbìyànjú pé kí èso ìfẹ́ kó lè gbilẹ̀ lọ́kàn mi. Ṣùgbọ́n mo rí pé ilẹ̀ aṣálẹ̀ tí ò lè so èso kankan ni èso ìfẹ́ ń bọ́ sí. Wo, ọkùnrin bíi tèmi pọ̀ gan ta o. Mo dẹ̀ gba ládùúrà pé k'Ọlọ́run pèsè ọkùnrin tí ó máa jẹ́ ilé ọlọ́ràá, tí èso ìfẹ́ tó máa lè fúrúgbìn nǹkan dáadáa nínú ayé ẹ̀. Àsè ìfẹ́ ìgbẹ̀yìn lèmi àti ẹ̀ ń jẹ lẹ́nu. Gbogbo nǹkan tó bá dẹ̀ tó bá fẹ́ pátápátá ni màá fún ẹ níbí báyìí. Just go ahead and order anything you want.
Baby, I understand you are very romantic, but I'm confused. Just tell me the right thing you're supposed to tell me. Just ask me. Ask me and I'm already saying I will marry you. Baby, look into my eyes. In my mind, I have married you. Please don't do this to me. Kòrédé bàbá yìí mi jẹ́.
I'm sorry. It can't work. Come on now. Don't embarrass. Don't cry, please.
Baby, let me cry. You have killed me. You have killed me.
I can't believe you can make it.
Are you serious?
I'm telling you. Mi ò believe kò lè make date yìí.
Thank God I'm here.
Inú màámi máa dùn pé mo mú obìnrin wálé.
Kí ló dé?
Ó ti pẹ́ tán ti fẹ́ kí n mú obìnrin wálé. Yes. Àbúrò mi ti bí ọmọ mẹ́ta.
I'll be glad to meet her.
Barman, where's the barman?
Kí ló dé tó ṣe ń pe barman? I'm okay with this drink. I don't want some more.
No, not like that. Mo fẹ́ get room fún ẹ ni.
Kí ló fẹ́ fi ṣe?
Mo fẹ́ kí o máa relax, ká máa gist nípa àwọn ancestors wa.
Ṣé wo ò nílé ni?
Wẹ́, mo nílẹ̀, but mi fẹ́ kó dàbí pé mo ń rush ẹ.
If it's about that, I would understand. Since tó ti sọ pé a máa fẹ́ra wa and there's no point hiding again. Check in Molly and we start from there.
Are you serious? Mm-hmm. Are you serious? Mm-hmm. Where's the barman?
What again?
Wá, wá, wá.
Kí ló fẹ́?
Mo fẹ́ fún lówó ẹ̀ ni. Let me pay him and let us go.
Okay.
Now let me pay him. Where's the barman? The barman here come. Who is it? Ó sọ mi kó máa délé ni. Kí ló ṣẹlẹ̀? Ó sọ mi kó máa délé ni náà.
Wo, mo dẹ̀ ti dé náà nìyẹn.
Àwọn tó lọ bá ń kọ́?
Àlàáfíà ló wà.
Ó sọ mi kó máa lọ like 4 to 5 days. Nǹkan tó sọ fún mi nìyẹn náà.
Fẹ́mi, ó ní kí n mú Junior lọ kí grandma. Mo dẹ̀ ti drop ẹ̀, mo dẹ̀ ní kí n máa bọ̀ wálé mi. Ṣẹ́ṣẹ̀ ni.
Darling! Ah, ó sọ fún mi, àbáwọn àǹtí tó sọ ní ọkọ mi. Ẹ̀rọ jẹ́ ń fara nù yín o.
Ta ni ìyọkọ̀ òfò? Fẹ́mi!
Kí ni?
Ta làwọn?
Kí ló ṣẹlẹ̀, madam?
Take it easy, dear, take it easy.
Fẹ́mi, lẹ́nu àná tí mo kúrò lé. Fẹ́mi! Ah, iná jó mi.
Dúró, ọ̀rọ̀ tó wà lé yóò
Iná jó mi o.
Ẹ wo bí tẹ fara burúkú balẹ̀, ilé ẹ̀gbọ́n yín, ilé yín náà ní kí ló pariwo?
Fẹ́mi!
Fẹ́mi, káyì náà, láti oṣù mélòó ó sọ fún mi pé oníyàwó kan. Ẹ rọra, ẹ ní sùúrù.
Ìyá jẹ mí.
Ẹ wo condition yín, baby.
Lẹ́nu àná tí mo kúrò lé, lẹ́nu àná tí mo kúrò lé.
Kí ni take it easy wèrè? Tá làwọn ọ̀rẹ́ sọ̀rọ̀?
Fẹ́mi, Fẹ́mi, ó tiẹ̀ ti wá dá, ó ti dá báyìí, ó ti dá, ó ti dá. Àǹtí, àǹtí, nǹkan tẹ́ ẹ ní àti nǹkan tẹ́ ẹ ní, ilé tẹ́ ti fẹ́ ní kò ní bàjẹ́. Ó yá, bí mo ṣe ń wò yìí báyìí báyìí, láì ní àní àní, ó yá, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Ṣé wọ́n sọ fún mi pé oníyàwó ni láti bí oṣù mélòó tá ti fẹ́ ra? Mo tún wá tún lé mọ́jú, ò bá mi sọ.
Ẹ tún sùn nù yàrá mi.
Mo ṣe ó jẹ́ inú yàrá wọn ni mo sùn ní.
Àǹtí, ẹ wá ṣe o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ṣàrà ló fẹ́ mi. Bóyá ó yá, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Fẹ́mi sọ fún mi pé rọ́ ló ń pa.
Tell me tẹ́lẹ̀. Fẹ́mi, mo ní kó máa lọ.
Ẹ kúkú pa mí o, ẹ méjèèjì ẹ pa mí.
Mo ní kó máa lọ.
Ẹ kúkú pa mí o.
Mo ní kó máa lọ.
Fẹ́mi, mi ní gbà. Fẹ́mi, mi ní gbà.
Kó máa lọ.
So sọ fún mi ìdí tó ṣe ń yọ mi lójú pòròpòrò báyìí. So nítorí ọkùnrin ló ṣe ń sunkún bí egbére báyìí, ló ń ṣe bí pọ́lọ́hún ò sí lókè? Hell no.
Kẹ́yẹ, ṣé kò tó rò ní? Kí ló dé tèmi ń rógun àmúbọ̀ ọkùnrin lójoojúmọ́? Nígbà tí arúgbó ń lò fẹ́ẹ̀ lánìí dalẹ̀, tí abirùn ń lo tiẹ̀ láì ní ìnira. Mo níṣẹ́ tó dá lọ́wọ́, mi ò kí ń ṣe liability fọkùnrin kankan. A bí mi nílé ojú, mo dẹ̀ mọ̀ràn wò. Ọmọ inú ọgbà ni mí tí ò gbọ́dọ̀ ṣíṣú yọ. Tó ń bá sọ fún mi, mo mọ̀ pé mi ní gbéraga, mi ò dé jọra mi lójú. Kí ló wá dé? Jọ, kí ni àléébù tó wà lára mi tọkùnrin fi ń sá fún mi?
Nítorí wọn tí ìpín kan ẹ náà ni. It's not your turn. Kò dẹ̀ sí correction nínú iṣẹ́ Ọlọ́run ọba. Gbogbo nǹkan tọ́lọ́run dá báyìí dáradára ni.
Ló fi jẹ́ kó dáwọ́ ní ẹyinjú fáwọn ọkùnrin tó wá dá èmi ní ìgbọ̀nsẹ̀ tí wọn kì í fẹ́ rí.
Ọmọ, ó ti ń sú mi bọ̀.
Kí ló ń sú ẹ bọ̀? Ò ń lọ sọ́dọ̀ boyfriend ẹ̀, ò ń sọ pé ó ń sú ẹ. Jọ, sọ́dọ̀ mi ló fẹ́ wá ni tí ò fi ní sú àbí kò yé mi?
Ọ̀gá, mo ní ìdí epo.
Epo? Wá ti sọ náà, gbogbo ilé epo láti yà sẹ́yìn yẹn, wá ti wọnú ẹ̀.
Ah, my bad. Má bínú, mo ṣe bàbá pé dídìrín mò ń bá sọ̀rọ̀. Oh, diesel ni àbí kàró ó fọ́ ni? Wọ́n ọtí ni mò ń sọjọ́. Mo tiẹ̀ já rárá, ká ní mo rí joint kankan bí kì í sáré park.
Mo kú o. But really, kò fọ́ ní kọjú síbi tó lọ, tí ló ń sọ, tí ló pè.
Wàhálà ara mi ń gbọ̀n serious, kò ṣe pé mo ṣe ń ṣe bí mo ṣe ń ṣe physical tó ń rí gan better tó bá mọ nǹkan tó ń ṣe mí spiritually, internally, psychologically.
Káyé, èmi ò lè bẹ́ẹ̀ wo ẹgbẹ́ fèsì ọkọ̀ jọ tá a bá ti rí bí ọlọ́tí ṣàwọn.
Bóyá wọ́n tọ́tí
Ó lè tó yẹn ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ pàdé ẹ̀.
Rọra rọra, káyì nàá.
Máa bá mi wo wájú o.
Ee, wọ ọkàn, ṣé mi máa tún máa bẹ́ẹ̀ wọ ọkàn báyìí? Rọra, oya, dúró báyìí, dúró dúró. Kí ni? Jọ má jẹ́ má yẹ kí fóònù jábọ́.
Ṣé fóònù ẹ? That's the point.
Kí ni point? Ṣáà má bà fóònù mi jẹ́. Ẹ ó jẹ́ rọra rẹ tó ń gbọ̀n yẹn, bóyá wọ́n fi rọ́ ẹ ni.
Káyì.
Ta ni ká? Kí ni gbogbo?
Èmi máa tọ́ bọ̀dì gidi wá.
Jésù. Kò fọ́ nìyà wá. Gbé ń ṣe.
Ọ̀rẹ́ mi. Driving yẹn ni. Mi ò driving yẹn ni. Driving yẹn ló yó.
Ah, nǹkan ti kán.
Ní nǹkan tó kán.
Ìwọ ló kán.
Káyì.
Ah.
Káyì. Káyì. Káyì sẹ́mi kò fọ́ ni.
Jọ gbẹ́sẹ̀ ṣùgbọ́n èdè tẹ̀mọ́lẹ̀ ni. Baby, jọ dúró sókè, jọ jọ. Jọ, please, just have some water, please, jọ. Have some water, jọ jọ jọ. Baby, jọ wá assist me, jọ, bóyá kájọ gbé lọ restroom kí n lè bá clean up gbogbo mess rẹ̀ yìí, jọ.
Ní àti ta ni òṣì lẹ́ ń ṣe yìí o, òṣì gidi. Ọmọ tó yẹ kẹ́ mú kẹ́ bá wí kó jẹ́ pé mi ni màá gbà lọ́wọ́ yín. Ó mọ tí sọ́n fi rọ́ ni.
Kí ni tó mọ̀ kó tó ń sọ báyìí? Ah, Ayọ̀ rádaràda wo ló ń sọ pé ó ń yọ̀ ẹ́? Ìyàwó mi, ìfẹ́ mi, kínkín ló ń sọ báyìí. Ṣé ẹni tẹ́ pé every now and then ló máa ń sọ̀rọ̀ ẹni dáadáa, ó dẹ̀ like ẹ gan, and nísìnyí mo ṣe confirm pé ìwọ gangan ló like ẹ. Ṣùgbọ́n mistake ló ṣe na, it could happen to anybody. What are you talking about?
Ẹ má bínú.
Where's my phone? Okay, I do. Bóyá ṣé kí n kú gbé ọ lọ sí hospital ni ẹ? Ṣe ètò wáyé jẹ́ pé doctor bí a kàn kó wá kàn wá attend sí MBA.
Ẹ pé, ẹ pé.
Jọ, baby.
Ládùn, jọ, Ọlọ́run fi bẹ̀ ẹ́, ìwọ nìkan ló lè bá mi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ wò ó, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ dìde. Kò ní dá káwọn colleagues mi wọlé báyìí kán bá yín lórí ìkànlẹ̀.
Má jẹ́ kí n tí dìde. Mo mọ ẹ̀ṣẹ̀ mi lẹ́ṣẹ̀ níwájú ọ̀rẹ́ ẹ̀ ni. And dẹ̀ máa wo sórí ọmọ olórí burúkú tó fẹ́ kó bá mi yìí, mo ti fi sílẹ̀ tipẹ́ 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 tipẹ́. Ṣàdédé ló kàn tún dédé yọjú, mi mọ bí tó ti wá gan. Ó kàn fẹ́ da yẹ̀pẹ̀ sí gàrí mi ni.
Ní kẹ́ dìde náà, ẹ dìde.
Ó dáa, ó ṣe ọmọ ìyá mi, ó ṣe sórí nǹkan tí ó wù wọ́n náà jù kò nínú ẹ̀. Ó ṣe.
Ẹ wo bẹ ṣe ń gbọ̀n. AC wà wọn ni, ẹ wo bẹ ṣe ń làágùn. Tí bá ti kó lọ́fíìsì, màá pè ọ́ kí n lọ sọ́dọ̀ ẹ̀.
Ah, Ládùn, má ṣe yẹn, ó ti pẹ́ jù, ó fẹ́ sọ ìgbàlá mi dọ́là nìyẹn. Sórí tó bá jẹ́ pé tówó ni, máa fún ẹ lówó sìn, wàá ra card kó o bá mi pè é. In fact, mo fẹ́ gbọ́ voice ẹ̀. Mo fẹ́ kó sọ pé òun ti dáríjì mi.
Ó lè tó yẹn.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ìfẹ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Ó yé mi, I understand.
Mi ò jẹ́ fọ́ o. Ọ̀rọ̀ ìfẹ́ ló ń pa mí bí ọtí. Mo nífẹ̀ẹ́ gidi gan. Ó ṣe. Ó ṣe, ó ṣe.
Kí ló wá dé tó jẹ́ pé ìwọ tó kà nǹkan kún ní tiẹ̀ rọrùn, tèmi tí mò ń le tí mi ń le bá?
Ká ní mo mọ ibi tán ti ń yàn ni, bóyá mi ò bá lọ yan ti tèmi níbẹ̀. Àmọ́ ibì kan náà la kúkú ti jọ yàn án, kádàrá ni ò papọ̀. Sórí ẹsẹ̀ tó rí òun ló ń sáré, orí ò lọ síbi kankan. Sórí ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn pín, kò kún ṣe pé mi àti ẹ mọra lọ́rùn tẹ́lẹ̀ ká tó délé ayé. Ilé ayé la ti pàdé ara wa. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ọ̀tọ̀ọ̀tọ̀ la dẹ̀ máa rìn lọ. Ẹ má ti torí ọkùnrin ṣe rẹ léṣe o. Tí a fíjú tí ó bá ní ọkọ tán, ọ̀bùn náà máa ní títí ẹ̀. English word, if you die today, 1 million women are going to pass your grave and marry that same man. Sórí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ Kúnlé gan ló yẹ ká mójútó. Àbí? Àbí kí n bu epo fún ẹ kó fi top up mọ́tò ẹ, kó o máa ṣe overfloat fáwọn ọkùnrin.
Mo ní mi ò ní. Hold on, tí mo bá ní mi ò fún ẹ ńkọ́, kí ni dáadé fẹ́ dà sọ fún mi? À ń gbòòrò mọ́di ẹ̀rẹ́ lọ́wọ́ ọkú. Ó ní wọn jẹ́ kó lọ àkìtàn lọ jẹ, for goodness sake. Mi ì lówó. Period.
Oh, really? Ọ̀rọ̀ wèrè wo lẹ̀ ń sọ tí ò dùn lẹ́nu yín? Ẹ mú gbogbo ogún ìyá ẹ jókòó lé, ẹ mú ti bàbá ẹ fi ń ṣe bí ọlọ́rọ̀ káàkiri. Èmi wá dúró síbí báyìí, mò ń wò yín láwo sunkún, ẹ̀ ń wora yín láwo rẹ̀rìn. Ẹ tẹ́tí yín sílẹ̀ kẹ́ gbọ́, màá gba ₦250,000 yẹn, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ ni kí ni? Èmi ni mò ń sọ̀rọ̀ wèrè lẹ́nu àbí? Ẹ wo bó ṣe dúró lé mi lórí. Mi ò ní, kò dẹ̀ sí nǹkan tó lè fẹ́ ṣe fún mi.
Daddy Ojúọlá. Daddy Ojúọlá.
Ẹ ná sùúrù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà.
No, má sọ pé kí n ní sùúrù o. Máa wò ó. Ojoojúmọ́ owó owó owó. A ní kó mọ́kọ wálé, ó kọ̀ kó mọ́kọ wálé. Lọ bímọ, ká pe Sunny Adé, kí everybody dunnú, ká náwó lé ẹ lórí. Irọ́ o. Ọ̀rẹ́ ẹ̀ kan fẹ́ ṣe birthday yìí lóní kí mi máa bó wá ń sìn.
Ìyá ọkọ mi, ẹ̀yin náà ẹ lọ kẹ́ padà wá. Tínú wọn bá rọ̀ kẹ́ padà wá.
Ẹ jọ.
Mi ò lọ sí anywhere àfi tí n bá gba owó yẹn kúrò ní ibi ìbà ilé ni.
Lọ́wọ́ ta ni? Wo, Aláàfin ni mi ò kì í ṣe ní àrífín. Mi ò lówó, mi ì dẹ̀ fún ẹni mo sọ yẹn, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí. Wo, jáde nínú ilé mi. Torí tí n bá ní o jáde nínú ilé mi, ṣé o ní jáde ni?
Ọ̀rọ̀ yín yé mi. Ẹ wá gbọ́ o, a kì í sọ fún ọmọdé kó má dẹ́tẹ̀ o. Tó bá ti lè dánú gbógbé, kò sí problem.
Bravo. Bravo. O ti wá grow wings nsìn. Èmi ló ń pọ oríṣiríṣi òwe mọ́ látàárọ̀. My dear, ìyá kóòtù tó lóò níyì sọ fún kó jáde nínú ilé mi. Bí bẹ́ẹ̀ kọ́, oh my God.
Ẹ̀yin náà ṣe jáde, tínú wọn bá ti rọ̀ kẹ́ padà wá.
Máa jáde. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, torí ní èní ni kò ní dọ̀la. Ṣé wá mọ̀ pé fúnra oníkọ́ ló ń fẹnu ara ẹ̀ pé kú fúnra ẹ̀? Fúnra alábàámọ̀ ló ń kéwọ̀n àbámọ̀. Bíbélì ní ọmọ tí a bá bá wí tí ó bá wọ àrùn kí ó ṣetán láti parun. Ah, mo fún yín lówó yẹn, ṣùgbọ́n nǹkan tí màá fi gbà lọ́wọ́ yín, nǹkan tí màá fi gbà á ju ìlọ́po ẹ̀ lọ.
Lọ́wọ́ mi. Jáde jáde! Wo, lọ mú ìgbálẹ̀ wá, wá bá mi gbá ẹsẹ̀ òsì ẹ̀ jáde.
Ẹ ṣe sùúrù.
Mi tiẹ̀ lọ bí kankan mọ́.
Ẹ ṣe sùúrù.
Wọ́n kọ́ wá kí ìtàlẹ̀ sùúrù rọ́ wo.
Ẹ ṣe sùúrù, èmi kété mi o, ẹ ṣe sùúrù o.
Yeah, come in.
Ẹ káàárọ̀.
Yeah, how are you?
Fine, ma. Bọ́dá Kúnlé ló wá láàárọ̀ yìí.
Ẹ sọ fún pé kó wọlé.
Wọ́n ti lọ mà. Mo ní kán dúró dè yín díẹ̀, but wọ́n ní dúró àwọn wà important bí iṣẹ́ táwọn fẹ́ rán mi sí yín. Wọ́n ní kí n fún yín lẹ́tà yìí tẹ́ bá ti dé.
You can go.
Yeah! Ọ̀gá! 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 Anybody there help? Ọ̀gá! Ọ̀gá, kí ló ṣe yín? Help! Help!
Ẹ̀gbọ́n, kí ló ṣẹ̀gbọ́n mi?
Kí ni ò ní ṣẹ̀gbọ́n yín? Ẹ wò ó, Gbọ́lá ti l'accident o. Ẹ má wulẹ̀ ṣe hẹ́n. Ṣé bẹ́ẹ̀ yín mọ nǹkan tẹ́ ẹ sọ kó tó di pé ẹ sọ? Dókítà ní ká lọ máa gbàdúrà kó má bàa gẹ̀ẹ́sẹ̀ ẹ̀gbọ́n yín.
Olúwa o.
Ọ̀rọ̀ Olúwa wo lẹ̀ ń pè é? Wáyé tẹ́ ń pariwo Olúwa. Ọ̀rọ̀ Olúwa kọ́ leléyìí o. Ọ̀rọ̀ àwọn tó ń gbédè tó ń túdè ni.
Àwọn wo nìyẹn?
Ṣé rí gbogbo nǹkan tẹ́ fẹ́ gbà ó ti wà ńlẹ̀. Èmi ni owó ni ogún yín tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n yín, ó ti ṣetán láti fún yín. Kódà kẹ́ fẹ́ gba èlélé, ó ṣetán láti fún yín. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí wọ́n gẹ̀ ẹ̀sẹ̀ ọkọ mi torí Ọlọ́run, mò ń bẹ̀ yín ni kẹ́ ẹ ṣàánú mi. Ṣé ti gbọ́? Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ wọ́n gẹ̀ ẹ̀sẹ̀ ọkọ mi o. Ẹ ṣàánú mi o, torí Ọlọ́run mò ń bẹ̀ yín ni, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ wọ́n gẹ̀ ẹ̀sẹ̀ ọkọ mi o. Ẹ ṣàánú mi o.
Ọ̀rẹ́, let me tell you one gospel truth. Ìbẹ̀rù kì í ṣe ògbà ẹyẹ. Tí ẹṣin bá dẹ̀ dání, ṣe la máa ń tún gùn. Kúnlé ti ṣe tiẹ̀ nìyẹn. Ah, then leave him to God. Tó bá bẹ̀rẹ̀ sí ń sunkún sí i tó rẹ ni rẹ̀ lẹ́kún kọ́. Tá bá dẹ̀ wo dúdú ìfọ̀n, a máa rọra dé egun.
Kẹ́ ayé ń ṣe mí.
Ayé ń ṣe? For real? How? And when?
Ayé ń ṣe mí àtàwọn èèyàn náà ẹ̀. Ṣé mi nìkan ni? Kí ni mo gbà nígbà Bánjí tó fi lóun ò fẹ́ rí mi mọ́? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Kúnlé tàbẹ́ títí tí kò gbà? Kí wá ni mo rà nígbà Kóredé tí mi ò sanwó tó fi ní mi ò ṣe rí mọ́ òun mọ́? Eléyìí ti dàbákú la ṣe ewúrẹ́. Mi lè lọ́kọ mọ́.
Shut up, don't say that. Kí ni ìtumọ̀ pé o ò ní lọ́kọ? Wo, bíbí náà bí wa, gbogbo wa náà la dé máa bí ọmọ. Àti pé téèyàn bá rọrùn dídùn fún, ó máa rọra dé gan. Ilé àná Ọlọ́run kò dẹ̀ ń ṣó. And lastly, I'm not moved with these tears. Excuse me.
Girls and men. It's okay. Títọ́. Mi mọ̀ sí lẹ́yìn obìnrin ṣe máa ń sunkún torí ọkùnrin. Hell no. It's okay.
Thank you.
Okay.
Sórí ẹ pé ṣá, kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Iṣu atẹnumọ́ràn ń jóná ní Yorùbá sọ. Àbí mi ò sọ fún ẹ nípa ọjọ́ ẹ ni?
Olórí, ẹ ò sọ fún mi. Ìbínú ni mo fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn ló jẹ́ kọ́rọ̀ rí báyìí. Ẹ wo olórí, ẹ̀gbọ́n mi yẹn ti dánú bí mi jù lọ́jọ́ yẹn. Mo ṣe sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ láì mọ̀ pọ̀rọ̀ mi ti wọlé àṣẹ ẹjọ́ olórí.
Kò ṣe ní wọlé àṣẹ. Nígbà tó jẹ́ pé àṣẹ mọ́nàmọ́ná ló ń bẹ lẹ́nu ọká, àṣẹ gidigba ló ń bẹ lẹ́nu ìjímèrè, àṣẹ kọlọ̀bọ̀ ló ń bẹ lẹ́nu ìlákọ̀ṣẹ́.
Olórí, ẹ jọ̀ọ́, kí wọ́n ní ṣíṣe báyìí?
Ṣíṣe bíi ti báwo o?
Tí wọn ò fi ní gé lẹ́sẹ̀ ni.
Ó ti bọ̀.
Òótọ́ ni, ìwà ọkùnrin nìyẹn lóòótọ́. Ṣùgbọ́n ìsúnmọ́ ẹni là á mọ̀ ṣe ẹni. Súnkànmí lèmi ń jẹ́. Ìwọ tí ẹ̀ Súnkànmí ná. Kó o lè mọ̀ pé mo dá a lọ́kùnrin. Délé, Délé. Oh, see, the truth is, irun yẹ lórí ló ṣe ń ṣe bí adé lórí. Bàtà yẹ lẹ́sẹ̀ ló mà ṣe ń tẹ ọ̀nà gìrì gìrì. I am telling you wípé ó yẹ lé mi ni mo ṣe yàn ẹ́ láàyò. See, ìwọ tí ẹ bá mi délé ná, kó o lè mọ̀ pé mo dá lọ́mọkùnrin. Really? Wo, ká tó bá ní rin ìrìn àjò, a gbọ́dọ̀ mọ̀ ṣe ẹni. Ìwọ tí ẹ bá mi délé ná, come to my house. Ká fi ojú kojú kó o lè mọ̀ wípé you have the best man as a husband. All right then. I'll talk to you later. Love.
Bàbá, ẹ wo, mi ì fọ̀rọ̀ ìṣeré o, mi ò fi ṣàwàdà. Ṣe rí bọ́rọ̀ yẹn ṣe jẹ́ gẹ́lẹ́ ni mo ti ṣàlàyé fún yín. Ẹ wo, mi ò retí oore kankan nínú oṣù yìí, àmọ́ oore kan ń wọlé tọ̀ mí wá ní bọ́ńdù bọ́ńdù ni.
A jẹ́ wípé láì tí ì sóògùn ara rẹ ti ń jẹ́ ẹ̀gùn lọ́tọ̀ nù, torí ń tọ́ ọbẹ̀ mi èmi ò tí ì ṣe o. Sórí babaláwo tí ń bá ń purọ́ gbélé ayé yìí, yóò fi ìyàwó rẹ̀ di tọmọtọmọ ni.
Àmọ́ nǹkan kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Lọ́jọ́ tó ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ọ, kí làwọn àmì ìfura àbápẹ̀rẹ̀ tó rí, àti pé ọjọ́ wo gangan nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀?
Ìfura, ìfura, ìfura. Ẹ wo bàbá, èmi ò fura sí nǹkan kan. Ṣùgbọ́n ní ìgbà tí oore yìí bẹ̀rẹ̀, ó dàbí on the 20 ni.
Ṣé ó dàbí ni àbọ̀jọ́ náà gangan ló ṣẹlẹ̀?
Ẹ wo, on the 20 gangan ni, nítorí pé ọjọ́ yẹn gan lọ̀rẹ́ mi Ibrahim ṣe kò mọ ọmọ ẹ̀, mo dẹ̀ lọ, mo dẹ̀ mọ̀ pé on the 20 ni.
Bó bá ti rú ni lójú, àá sì bi àwọn alálẹ̀ léèrè, àbí? Ẹ̀yin onílé, mo bodè kí n tó wọlé o. Àgọ́ àlà, mo bodè oṣù. Ajá òṣùpá dé, mo bodè fọlọ́run ọba. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, kọ̀ǹkọ̀ sọ àrílẹ̀ odò, ebúra kí n fojú kègbodò, ẹ̀yìn fọ́ kí n fojú kòrò mọ́dí tó ní rogun.
Èló ló send? Mo ti rẹ́ láti mo fẹ́ wò báyìí. Mo kú o. 600K. It's a lie. Ah, stop. I'm gonna kiss you. 600K. Good. I'm so excited. Oh, Charles.
Yes, ó jù bẹ́ẹ̀ lọ.
Mo jù bẹ́ẹ̀ lọ. Mo béèrè 500K, ó dẹ̀ fún mi ní 600K. Ah, owó ní tán lọ́wọ́ ẹ̀. Ò ní báráyé fọwọ́ tì. Sórí gbogbo ibi tí ẹgbẹ́ ẹ bá ti ná ẹnu, ìwọ máa máa ná owó. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àbùbù tán lómi òkun, owó ẹ̀ ò ní tán. Ọwọ́ ẹ̀ báyìí kò ní kàn sàlẹ̀ àpò. Ò ní báráyé fọwọ́ tì. Now let me tell you something. Lágbára lọ́wọ́ Ọlọ́run, èmi àti àjọ máa lóra wa gbó ni.
Àmì ìyẹn náà nice. Ah.
Wait, for what you just did now.
What's that?
I'm
Stop it. Stop it now. Stop. Stop.
Ọmọ wo?
Bàbá.
Pẹ̀lẹ́. Wo, n ò ní purọ́ fún ọ láéláé, torí babaláwo tí ń bá ń purọ́, aṣọ wọn kì í jù kan lọ. Sórí ohun tí wọ́n mú mi rí nínú díngí ayé yìí, ó jẹ́ ó yé mi wípé agbára kọ́, oògùn kọ́, Olódùmarè fẹ́nìkan ṣe jẹ́ nìkan lọ. Ẹ̀ tó Olódùmarè ọba sì ṣe láàánú, yóò mọ̀ ṣe láàánú lọ títí láéláé ni. Nígbà mo wọnú dígí ayé nìsín, mo rọ́mọbìnrin kan wájú rẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí, tí ń fi tinútinú rẹ̀ súre fún ọ, tó gbà ọ lórí mú báyìí, tí ń súre fún ọ.
On the 20, ó tọ́ ni bàbá. Ṣe rí Kẹ́yẹ ló wá pẹ̀lú mi lọ́jọ́ náà. Kẹ́yẹ tí mò ń sọ yẹn, ìkan nínú àwọn ọ̀rẹ́bìnrin tí mo pàdé ní Facebook ni.
Wo, òun gangan la bá máa pè ní kòkó ọbẹ̀. Wọ́n yájú lé ká mọ́ nítorí àti lówó, mọ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀ ká mọ́ nítorí àti là. Onígbà ajé rẹ̀ lọ́wọ́n tó dá ọkọ ní ìsìn wo oṣoolẹ̀ tó fẹ́ wá ṣe lọ́dọ̀ mi ò wúlò mọ́. Bọ́ ọ bá fẹ́ ṣe mí lóore nìkan mọ́ wá ṣe mí lóore.
Bàbá, kò yé mi o.
Ọ̀rọ̀ Olódùmarè yéèyàn bọ̀rọ̀, àmọ́ nǹkan kan ni mo fẹ́ kó o dì mú sọ́wọ́ òsì rẹ báyìí, kó o mọ́ bá fi jẹun látòní. Sórí lọ́jọ́ tí àpẹẹrẹ ìbẹ̀rẹ̀ gangan, ìrun ọjọ́ ogúnjọ́ on 20 tó sọ yìí, mọ̀ rántí rẹ̀ dáadáa, kọ déètì rẹ̀ lẹ̀, lọ́kọ́ pamọ́ síbi kan. Tó bá ṣeé ṣe kó tó di ọjọ́ náà, bọ́yọ́ kọ̀la ni kó ọmọ pé ọmọbìnrin kọ́ máa wá. Ìkọ́ sátìjọ́ ọmọ ṣàdúrà fún ọ lásán, kọ́ mọ́ wulẹ̀ bá ṣe ń kankan o, kọ́ sá mọ̀ ṣàdúrà fún ọ lásán ni. Sórí tọmọbìnrin bá ti ń ṣàdúrà fún ọ, bí àwọn lọ́balọ́ba ń ṣe ń gbéṣẹ́ wá, làwọn lóyè lóyè ọmọ mówó wá, àtàwọn lóko lóko tó fi dórí ààrẹ orílẹ̀-èdè, wọ́n mọ̀ fi nǹkan ta ọ lọ́rẹ ni. Wòmí wò kí n má purọ́ tán ọ, tó o bá fún ọmọ náà ní mílíọ̀nù 1, ẹgbẹ̀rún mílíọ̀nù lórí lọ́jọ́ náà lọ́hùn. Sọ wá rí i pé oṣólẹ̀ tó wá ṣe lọ́dọ̀ mi kò wúlò mọ́ báyìí.
Òṣòlẹ̀ yóò wúlò lóòótọ́ o. Kẹyẹ.
Owó ni mú akọ ọmọ rẹ lé lókù.
Kẹyẹ.
Ládùn, mo ti lọ sọ́dọ̀ àfáà yẹn.
Kí ló sọ?
Kí ló wá fẹ́ sọ ju wípé ó ní kó o ṣe sùúrù lọ. Ó ní kó o má kánjú lábẹ́ gbígbóná. Ó ní ire ayọ̀ ẹ̀ ń bọ̀. Ó ní bí sánmọ̀ ṣe funfun tó, ó ní dúdú díẹ̀díẹ̀ ó ló wà ń bẹ̀. Ó ní lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ á tàn.
Ó wá ní kí n sọ fún ẹ pé.
Daddy, àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ láti A, mo ti mọ̀ pé Z lè máa parí ẹ̀ sí. Òun náà tún ní kí ní sùúrù. Ara wájú ń lọ, èrò ẹ̀yìn ń ṣe ẹ̀rì wá. Ọmọládùn tí yín jókòó sílẹ̀, ó nà ṣẹ̀ tẹ́tẹ̀rẹ̀, ó ń wojú Olúwa. Daddy, ṣó dìgbà tó bá pín ọkọ gidi tán kémi tó rí tèmi ni? Àbí ó dìgbà tọmọ alálùbáríkà bá tán lọ́rùn kí tèmi ó tó ṣeé ṣe? Ẹ gbìyànjú, Daddy, níwọ̀n bá bí amọ̀ tìyín. Ṣùgbọ́n wọ́n sọ wípé tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá wá kú wọ nìkan kó tèrò ara ẹ pa. Àsìkò tí wá tó báyìí láti tèrò ara tèmi pa. Daddy, ẹ ṣé, ẹ ṣé.
Ládùn, ṣé kìí ṣe pé o fẹ́ kánjú tulú ọ̀ràn báyìí?
Àkèré ní kàkà kóun má dùn bẹ́ẹ̀, tápá ti tóun lá lọ sí. Daddy, kò sí wàhálà.
Ládùn, tẹ̀lé ìmọ̀ràn o.
Ọ̀rẹ́ mi, fi ojú ọwọ́ hàn mí, má fẹ̀yìn ọwọ́ tàn mí jẹ. Àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Ohun tó bá jọ òun la fi wé òun. Ṣàánú mi, jẹ́ ń bẹ́gbẹ́ pé ọjọ́ orí mi ò kéré sí i. Ṣàánú mi, ó ti ń sùn mí bọ̀.
Nígbà tí kò sólórí nílé nísìn, táwa ni olórí sọ pé kó délé di àwọn?
Èmi ni. Gbogbo wa la mọ̀ wípé ọ̀rọ̀ àwàdà ò sí ní tó bá ti rí àgbo oníṣàngó lọ́sàn-án gangan. Gbogbo wa la mọ̀ wípé ọmọ ẹgbẹ́ tuntun la ní láàrin wa ni ó fa ìpàdé pàjáwìrì yìí. Gbogbo ìgbà la máa ń gbàdúrà wípé kí a máa lékún sí i. Àti wá lékan lé nìyí o. Ọmọládùn yín rèé, ọmọ ẹgbẹ́ tuntun wa ni.
Ṣé gbogbo òfin pátá ló ti mọ̀? Torí mo lérò pé ó yẹ kí Kẹ́yẹ ti ṣàlàyé fún ẹ.
Ah ah, ó yẹ kẹ́yìn náà mọ̀ wípé kí ọ̀gbẹ̀rì tó wọnú gbódù wa, ó ti di àwọ̀. Gbogbo ṣíṣe àti má ṣe ẹgbẹ́ yìí ni mo ti sọ fún un. Òun náà ti mọ̀, ó dẹ̀ ti fojú ara ẹ̀ rí. At least now ó ti mọ̀ wípé ẹgbẹ́ wa ò ṣe ẹgbẹ́ òkùnkùn. Àwọn kan tá a fẹ́ òun là fẹ́, àmọ́ a fẹ́ ayọ̀, a fẹ́ àlàáfíà, nǹkan táwa fẹ́ nínú ẹgbẹ́ yìí nìyẹn.
Ṣé gbogbo ètò pátápátá lolórí ti wá ṣe sílẹ̀?
Gbogbo ètò pátá ni olórí ti ṣe fún ní inú ilé wọn. Ohun tó kù ni ká fún ní ọjọ́.
Ọmọládùn, ọmọ rẹ ní kejì, ìwọ náà ti kúrò lọ́gbẹ̀rì báyìí o, ó ti di àwọ̀. Wá wọnú ilé tó wà báyìí látòní lọ, ó ti dinú ilé ìsàmì ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ òní wàá máa rí. Láìpẹ́ láì jìnnà, a máa fún ẹ lọ́jọ́.
Ọ̀rẹ́ mi, mi ò lè sọ bínú mi ṣe lórí mo yín blush. Honestly, no. Jẹ́ ká fàwàdà lẹ̀. I am very very grateful. O ṣé, ọ̀rẹ́ mi.
Stop thanking me. What are friends for? Don't mention. Ṣé wo mọ̀ pé ó ti pẹ́ tí ṣòkòtò ti ń ṣọ̀rọ̀ ẹ̀dì ni? Then what are we friends for?
But one thing is, you need to maintain your stand. Ẹbọ kan tó dẹ̀ kù fún ẹ, o gbọ́dọ̀ mú lókùnkúndùn.
Ẹbọ wo nìyẹn o?
Olúbọ̀bọ̀ tìrìbọ̀ ni ọba ẹnu. O gbọ́dọ̀ ṣọ́ ẹnu ẹ. Sórí gbogbo ọ̀rọ̀ ló ní èsì o, àmọ́ kò ń ṣe gbogbo èsì lèèyàn ń fọ̀.
Ó ti yé mi. Àmọ́ ọ̀rẹ́ mi, ọkùnrin kọkùnrin ti bá gbámú báyìí. Ah, àwọn òbí àbá sunkún.
Èmi gan help ẹ.
I like that too.
Trust me, I will assist you.
That's the confidence.
I will assist you.
Àánú ẹ̀dẹ̀ ń ṣe mí lẹ́kọ̀ọ́.
I will.
Ayé. Babes, how far? Kí ló ṣẹlẹ̀ weekend?
Fàájì as usual, we're gonna club, we're gonna party, we're gonna drink, we're gonna smoke, that's it.
Mo jẹ́rìí ẹ̀, ọjọ́ gbogbo bí ọdún.
Jọ̀ṣọ́ sọ fún ẹ pé mi mo pa Jésù. Abeg, I wan use toilet.
Chai, ó wà lára ẹ̀.
Oníkẹ́, no, kò lè possible. Let's just do it next weekend.
Ah, baby, má ṣe bẹ́ẹ̀, jẹ́ kó possible ni. Wo sórí tí mi bá rí ẹ léni, ah, nǹkan burúkú lè ṣẹlẹ̀ sí mi o. Mo lè para mi.
Kí ló dé? Ṣé ó lè tó yẹn ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. Wo sórí, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Mo rò nǹkan kan sìn. Mo rò bóyá kò get driver kó gbé ẹ láti ọ̀dọ̀ ẹ kó máa gbé ẹ bọ̀ lọ́dọ̀ mi. Tó bá dẹ̀ gbé ẹ débi báyìí, èmi á dẹ̀ fún driver lówó. Àbí kí ni nǹkan tó rò?
Okay, mo ti wá.
Ẹ ò ṣe, ò ṣe, ò ṣe ìyàwó mi. Jọ ẹ, kí ni jíjẹ, kí ni mímu, kí ni kí n bẹ́ẹ̀ ṣe sílẹ̀ kó tó dípò dé?
Anything, or better still when I get there.
Ẹ ah, ok. Ẹ baby, mo tún rò nǹkan kan sìn. Mo rò pé àbí kémi fúnra mi kúkú drive wá kí wọ́n á gbé ẹ lé. Ètò jẹ́ pé òfin máa ṣe wàhálà pé bóyá òun wá driver kan kiri.
Oh, má worry, má worry, kò lè tó yẹn. You see me soon.
O ṣe. Okay dear. Love you.
I love YouTube. Ah, YouTube lèmi love, ibi tí mo ti ń wo fídíò ni lórí ọ̀yàn dídì náà. Just to, ah, cheers. Jẹ́ n pé Báyọ̀. Báyọ̀ ti ṣí for this. Báyọ̀ will wait for next week. Ah, Ṣẹ́gun.
Kíákíá ni.
Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, àdè rí ọjọ́ mùsùlùkàn. I have to go.
Okay.
No worry. 2 days I'll be back.
That's fine.
But dúró, ṣé wò lọ sí anywhere ni?
No, mi ò lọ anywhere. Mo fẹ́ wà ní ọ̀dọ̀ ẹ. At least kí ojú àwọn rádaràda yẹn fi kúrò lára mi náà. I need to think and rest.
Hey. Anyway, ilé di ilé ẹ. Just take care of yourself and be a good girl. You and men. Sẹ́mi.
Ta ló máa sìn ẹ́?
Don't miss me too much.
No, I won't.
Kí ló dé tí fóònù ring tí ò gbé call báyìí? Wo, èyí tí ò gbé call yẹn, màá kúkú máa lọlé o. Máa lọlé o.
Come in.
Ibi ta kò gbin kì í sí tí kì í bá wà níbẹ̀ o, ó lè di káyéfì o. Ibi ta kò gbìn pa sí. Ẹ̀pà bá wù níbẹ̀ o, ó lè di káyéfì o. Ibi tí kò sọ́nà níbẹ̀ o, tábà bọ́nà níbẹ̀ wo, ó lè di káyéfì o. Ibi tá ò gbẹ́ omi sí tómi bá là níbẹ̀ wo, ó lè di káyéfì o. Ayò ìfẹ́ lè yí o, Love, oh, game of love, game of love, game of love, yeah. Ọ̀rọ̀ rìbìtì tó ṣe ní ní kàyéfì o, ó ti dọ̀rọ̀ àṣẹ. Ọ̀rọ̀ orí ahọ́n, ó ti dọ̀rọ̀ àṣẹ. Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ó ti dọ̀rọ̀ àṣẹ. Ọ̀rọ̀ gbangba.
Ládùn.
Yeah.
Wow. My name is Olasunkanmi.
Má sọ fún mi pé ìwọ lẹ̀gbọ́n Kẹ́yẹ.
Of course. Ìyá kan náà, bàbá kan náà ló bí àwọn méjèèjì.
What a small world. Kẹ́yẹ is my childhood friend.
Ah, that's so nice.
Yes.
A jẹ́ pé ìrókò ti ṣubú sí ojúde làgbà yìí nìyẹn. Ibi tá a fẹ́ gbin obì sí, obì ti wù níbẹ̀.
That's epic.
Yeah, it is epic.
Make her comfortable. Let me get you something to eat.
Ah, about food, don't bother. Ṣé orí tí mo rí iná ti yó mi?
Èwo nìyẹn?
Ah, ìwọ ni. Ṣé orí bí mo ṣe rí ẹ, níṣe ni mo yó. Ó lè wá dọ́wọ́ alálẹ́ o kó fún mi ní nǹkan míì kí n gbà o, but for now, I think I'm good.
Ṣé bí ló fẹ́ sùn ni? Kẹ́yẹ is not in. She's not at home.
Kò matter. Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kí ẹ̀gbọ́n kó súnlé àbúrò ni?
No, no, no. Absolutely no.
So we're good. Dear?
Yeah, it's fine. It's fine.
You're so beautiful.
Ah, good to see you.
Good to see you too. You're indeed a beautiful lady.
Oh, thank you.
Seriously.
Thank you.
Baby. Baby. I want you to pray for me.
Okay.
Yes. Baby.
Pray for you.
Yes.
Why? Ọ̀jẹ̀ kí lè mọ̀ tí ẹ bá mú máa pray dáadáa. Mo fẹ́ máa tọ́ bọ̀dì ṣàdúrà fún ẹ.
Oh, baby, I want it now. Joe.
Charles, why now?
Nothing, I just feel like, please.
Okay.
Ó ṣé. Ó ṣé. Ó ṣé.
Mo ṣorí burúkú.
Àmín. Ah, baby, tí ń sùn, tí ń sùn.
Ìbànújẹ́ ò ní débẹ̀.
Àmín. Àmín.
Ọwọ́ ò ní kàn tẹ̀lé àpò.
Àmín. Àmín.
Òun bá yẹ fọwọ́ tì.
Kí ló sọ?
Òun ní bá yẹ fọwọ́ tì.
Àmín, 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 àmín. Ó yá, baby, ó yá, ó yá, ó yá.
Ibi tẹ́gbẹ́ bá ti nọ́ra wà máa náwó.
Ah, àmín, àmín. Ẹ baby, a máa lórí ọ̀rọ̀ owó yẹn, please.
A máa lórí ọ̀rọ̀ owó yẹn.
Baby, baby, sọ̀rọ̀ ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ owó yẹn, dúró lórí ọ̀rọ̀ owó yẹn, owó ńláńlá, iṣẹ́ gidi.
Sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó yẹn, tí ó lọ́rọ̀ owó yẹn, owó ńláńlá.
Ṣe prayer ni mo ń sọ.
Òkè owó ńláńlá ló máa máa ní.
Àmín, àmín, àmín.
Òun ní lówó kéékèèké.
Àmín, àmín Ọlọ́run.
Ọwọ́ ẹ̀ ní kọ́tà yà pọ̀.
Ah, àmín, àmín, àmín.
Aṣọ orí burúkú mọ́ tirẹ̀.
Ah! Ah, baby, ah, ìpè ló ṣe ń sìn yín. Ìpè ló ṣe ń sìn ògbọ́nà, ìpè ní àdúrà ni kò ṣe fún mi. Àdúrà ni, àdúrà ni kò ṣe fún mi.
Ó dà, ò ní ṣorí burúkú mọ́ tirẹ̀.
Àmín, àmín.
Ò ní ṣòfò.
Àmín, àmín.
Kí ẹ máa fi ṣeré kí ni máa bá.
Kò sí wàhálà, ṣáà ṣe prayer. Àdúrà ni.
Ìbànújẹ́ ò ní débẹ̀.
Àmín, àmín, àmín.
Baby, ṣé òun ṣí tì ní?
No, ó ṣì wà ń bẹ̀ náà.
Ò ní ṣorí burúkú.
Àmín, àmín, àmín.
Wà á náwó títí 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 gan-an, owó gan-an máa wá ìgbé ah.
Ah, àmín.
Wà á máa náwó lọ ni.
Àmín, àmín, àmín. Ó ṣé.
Okay.
Baby, your phone is ringing.
Ẹ̀gbọ́n mi. Ẹlẹ́gbọ̀n.
Báwo ni àbúrò ṣe wà?
Ah ah. Èmi ò máa sí àárọ̀, mo máa ti travel tèmi.
Yeah, mo mọ, mo kàn ní sáré fi nǹkan kan tó ẹ létí ni.
Ó jẹ́ kéèyàn kọrin èmi la ò níyọ̀ sí ni. Nítorí àdúrà tó ti ń gbà fún mi láti bí 20 ọdún, Ọlọ́run ti padà gbà, ó ti mú wá sàmúṣẹ o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti jogún ìyàwó alálùbáríkà fún mi o, tó ń múnú mi dùn, tó ń mú ayọ̀ wá fún mi lójoojúmọ́.
Irọ́ ni o. Wíṣì ọmọ bo ni? Yorùbá àbí Ìgbò? Ó pupa àbò dúdú, ó ga? Inú mi ń dùn ni, ẹ̀gbọ́n mi fẹ́ máa rí.
Ah, ah, kí ló dé tí wo ò ṣe sùúrù? Mo ti gbé wá bá ẹ nílé, so tó bá dé, gbogbo nǹkan tó bá jẹ́ kó mọ̀ pátápátá porogodo ló máa mọ̀. Àmọ́ o tó bá mi fi sínú àdúrà o pé kí Ọlọ́run jẹ́ kí àwa méjèèjì ká bára wa kalẹ̀, kí ọjọ́ ayọ̀ náà tó jọ́jọ́ ìgbéyàwó kó dẹ̀ dé bá wa láyọ̀.
Kàn mí ṣe wá fẹ́ gbọ́, ẹnikẹ́ni tó bá sọ pé inú òun ò dùn bó ṣe fẹ́ má rí yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run máa pa ẹni yẹn máa kú ni.
Àmín o.
Ìfà kó má kú, torí tó bá kú kò lè pè wá. Bóyá kẹ́ni yẹn ya wèrè.
Àmín.
Ẹ kó lọ máa ṣàgolódé pọ̀tá ó mórí ẹni yóò ṣàgolódé pọ̀tá, yóò ṣàgolódé pọ̀tá o. Ẹni tó bá ní kẹ́gbọ́n mi máa rí o.
Àmín lórúkọ Jésù.
Ṣo fẹ́ gbọ́? Mò ń bọ̀ báyìí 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 báyìí, mo fẹ́ wá meet ìyàwó wa. Ó dọ̀ kí ni ẹ̀gbọ́n mi mọ̀ bá tó lọ́ mọ̀ pé wọ́n ti mọ̀ ọ́ tó máa fẹ́ wọn láti jẹ́ ìwà àwọn ọ̀dà tó dàgbà. Ẹ̀ẹ́, mò ń bọ̀, mò ń bọ̀.
Ó ṣe díẹ̀. All right then. Ó dàbọ̀.
Mo ń lọ.
Baby, bó sọ fún mi pé mo wà pẹ̀lú mi lẹ́ni throughout, why tó wá fi sọ pé òun lọ sí?
Ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi lè àǹtàjọ sọ̀tọ̀.
Ẹ mú mọ.
Ẹ̀mú kan tó jẹ́ ẹ̀rọ elétí náà ni. Ó ṣe kó fẹ́ marry, so I have to go and see his wife. It's a must.
Ẹ bó lè lọ́lọ́la kó lọ yọjú sí wọn náà.
Bọ̀ èmi fẹ́ lọ lónìí.
Mo ti gbọ́. Ẹ ṣé wàá ṣe prayer fún mi nítorí pé ó lọ?
Ọ̀gá, kí ló dé pé mọ̀ sí ẹ̀kan ṣe prayer fún ẹ?
Irọ́, máa gbọ́ sórí àdúrà ìyàwó yàn, ó wà important ju ti anybody lọ.
Máa padà fẹ́ mi.
Kò sí tani mo wá fẹ́ fẹ́ tí màá fẹ́.
Má wọlé tó dìgbà náà nù.
Jẹ́ wá bẹ́ẹ̀ mẹ́ẹ̀ kó ṣàdúrà. Àdúrà ẹ̀ wọ́n ò mọ tí mò ń sọ o.
Hello ẹ̀gbọ́n. Mo ń bọ̀. Kàn mí ò fọ́ ni. Mo ń drive lọ́wọ́, mo park torí mo fẹ́ bẹ sọ̀rọ̀ níjọ. Ó yá, mo ti hàn. Mo ya eatery ni mo bá yàwó ara nǹkan. Kò gbọ́dọ̀ lọ o. All right then. See you soon. Ah, I can't wait to meet. Hey bro.
Hi.
So, ìyàwó mi dà?
Kí ló lè tó yẹn? Ṣé ó ti yá kí mi tán nìyẹn?
Ṣé mo ṣe ń kí ẹni ó fọ́ ni? Abeg, where is my wife jọ?
Okay, fine o. Ó wà ní kitchen. Babe! Wo ìyọkọ ẹ ti dé o.
Okay. Keye, how was your journey?
Láyéláyé kò jọ, ṣó fẹ́ gbọ́, ó yẹ ní gbogbo kó dínwó aró kó yàtọ̀ lé ẹ̀. So èmi gbẹ́ ẹ lẹ́yìn tán, ó wá fẹ́ fi gé mi jẹ? Hell no.
Ìwọ ni kò fara ẹ balẹ̀, kò try to understand me. Èmi àti Kànmí àti ń sọ̀rọ̀ before that day, and was I supposed to stop him from falling in love?
Shut up!
You don't tell me to shut up because I won't.
Oh, really? Now I'm going to tell you to shut up one more time.
You don't tell me that.
I said shut up.
Okay, I want to listen to you, but don't tell me to shut up.
Shut up. Good. Níwọ. Tó dé pé mi àti ẹ mọ everything. Okay. So when my brother came to the house, tó sọ fún ẹ pé òun béèrè mi, you don't know it's my brother. So why didn't you stop him?
I wasn't going to stop him because he liked me and I liked him and I don't know what to do to that.
Really? So now, gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, jọ, ṣé kò já bí mo ṣe ṣọ̀rẹ́ fún ẹ ni? You don't want to turn your back and use that against me? Hell no. You cannot. O lè fẹ́ gbọ́n mi over my dead body. Get that into your skull. You can't.
O tún fẹ́ jẹ gbèsè kó tó lọ. Wo ara ẹ tí ò balẹ̀ yẹn.
Kí ló fà á tí ìwà àtọ̀rẹ́ ń pariwo mọ́ra yín?
Girls thing.
Guest think, kí ni ìtumọ̀ yẹn?
Daddy, ẹ ṣáà mọ ọ̀rọ̀ ọmọkùnrin tí mo sọ fún yín yẹn. Mi ò understand nǹkan tó fi máa insist pé mi ò lè fẹ́ gbọ́n òun.
Kí ló bá nínú pé o fẹ́ ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀? Àbí o ní àṣepamọ́ kan sí lọ́wọ́ ni?
Àṣepamọ́? No, ó yẹ kẹ́ mo rú ọmọ tẹ ní náà. Mi ò ń fa wàhálà, mo máa ń lọ tèmi ni. Mi ò láṣepamọ́ kankan sọ́wọ́ ẹ̀.
Kí ló wá máa fà á tọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ fi máa ní kó o má fẹ́ gbọ́n òun? Ó dẹ̀ mọ́ irú ìṣòro tó o ní.
Àbí o.
Ayé máa le o. Inú jìn.
Bí báwo?
Lóòjọ́ òun ló wà nídìí ìṣòro àìrọ́kọfẹ́ ẹ̀.
Daddy.
Ẹ̀ ayé ni ayé tó mẹni tá a fẹ́ lọ sábà tí wọ́n tún ní kónítọ̀ máa sá nìṣó. Ayé, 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 ayé tamọ́tiyé, ayé ṣòro, ayé burú gan-an.
Mami, kí ló tẹ pè mí ní ìpè pàjáwìrì báyìí? Ṣé kò sí ṣe wà right?
Wo, ṣáká báyìí lára mi dá, nǹkan kan ò ṣe mí. Mo kàn fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀ ló jẹ́ kí n pè ẹ́.
Àwọn kí ni? Oh, mommy, now I understand. So nítorí ẹ̀gbọ́n mi lẹ ṣe pè mí?
Bẹ́ẹ̀ni.
Mọ́mí, tó bá yẹ pé nítorí ẹ̀ lẹ ṣe pè mí, ẹja ni kò ń ṣàkàn, kò sọ̀rọ̀ mẹ́.
Kẹ́yẹ, níwájú mi ló máa jókòó sí tó ti ń lérí pọnpọnpọn yẹn. Èmi mo mà bí ẹ.
Mọ́mí, mi ò lè rí, I'm just being sincere.
Ẹ but kí ni reasons tó rí tó sọ pé wọn ò lè fẹ́ra wọn? Àbí báwo ló ṣe fẹ́ ya dínà òre báyìí?
Mọ́mí, I don't have any reason. Wọn kàn lè fẹ́ra ni. Ẹ̀gbọ́n mi àti Ládùn wọn ò lè fẹ́ra over my dead body. Kànmí fúnra rẹ̀ mọ̀ pé òun ò lè fẹ́. Kànmí, but why you being wicked? Why you stressing mom? Ó wà nìyí ni kò lè fẹ́. Why my friend of all girls? Hello.
Jẹ́ n béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé ọmọ yẹn ń jalè ni?
Mọ́mí, ṣé màmá bá ó lè rìn ní rárá mà.
Ó ń ṣaṣẹ́wó?
Rárá mà.
Ẹ wọ́n ní àìsàn burúkú kan nínú ìdílé wọn tó fi rò pé ọmọ mi ò lè fẹ́.
No.
Then kí wá ló dé? Kí ló dé, for God's sake?
Mọ́mí, ọ̀rẹ́ mi ni Ládùn. Òun fúnra rẹ̀ mọ̀ pé òun ò lè fẹ́ gbọ́n mi. So ẹ gbàgbé, kò sọ̀rọ̀ mbẹ́.
Bọ́ ṣé o rántí iye wàhálà tá a ṣe kẹ́gbọ́n ẹ̀ tẹ̀ tó gbà pé òun fẹ́ marry? Ṣé o mọ̀ pé òun ò ní marry rárá nílé ayé ni? Ó wá sọ pé òun fẹ́ marry nsìn, ìwọ ní kò possible. Kí ni tó dé? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀, kí ló rí?
Mọ́mí, ṣe rí tó bá ti jí ọ̀rọ̀ kan mi lẹ pè mí fún, ẹ má bother láti pè mí mọ́. But ọ̀rọ̀ mi ẹ lè pè mí because Kànmí fúnra rẹ̀ mọ̀ pé he can never marry my friend. Màá rí yín later, I need to see my.
Kẹ́yẹ.
But Kànmí, you are my elder brother, but are you okay? Ṣé kò sóbìnrin mi ta ni? You can't marry her, so don't stress yourself. Go and start hunting for another girl. You cannot, or else I will die. Mommy, I will die.
I rebuke it.
I rebuke it. Ẹ wá, I want to see my boyfriend.
Kẹ́yẹ. Ẹ̀gbin oníyọ̀rọ̀, Kẹ́yẹ bínú kúrò níwájú mi. Kò burú, èrà tí ẹ ti fi ní pegi nìyẹn. Èmi náà ò ní wá bẹ̀rù láti wọ́n dànù. Mo ṣetán láti wọ́n ẹ̀ dànù pátápátá. Kàn mí.
Ma.
Kàn mí.
Ma.
Kàn mí.
Mọ́mí, mo dáhùn.
Ẹ mélòó mo pè ẹ́? Ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Èmi ni mo bí ẹ. Èmi ni mo bí Kẹ́yẹ. Ó dẹ̀ dá mi lójú pé wọn ò pààrọ̀ ẹ̀ mọ́ mi lọ́wọ́ lọ hospital ńgbà tí mo bí. Ó kàn ń hùwà ọmọ àlè ni. Wá wo ojú mi dáadáa. Láti bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Ìwọ àti Ládùn, ẹ lọ máa bá eré ìfẹ́ yín lọ. Màá wá wo nǹkan tí mẹ́tàlá bàbá ńlá bàbá ẹ̀ fẹ́ fi yín ṣe. Ó ti gbọ́? Lọ máa fẹ́ lọ.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Kẹ́yẹ bínú kúrò níwájú èmi. Ó mà ṣe o. Tí ò bá ń ṣe kú tó mẹ́ja kákò, èmi.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ ká gbà wípé àmúwá Ọlọ́run ni àti pé bọ́lọ́run ṣe kọ́ ni.
Ọlọ́run ò kì í kọ ìkọkúkọ. Ní nǹkan tó mọ̀ pé ó ṣe, wàá fẹ́ fi máa kọ́ Ọlọ́run lọ́rùn. Are you crazy?
Are you mad?
Come on, stop using vulgar words. And kò sí òfin ẹgbẹ́ tó sọ pé a lè fẹ́ yan ara wa.
Òfin ẹgbẹ́ tó sọ bẹ́ẹ̀ wà. And listen, you cannot marry my brother. It cannot work. Kò possible. Kò lè work. You can't marry him.
That sounds like an empty threat. Ó fẹ́ gbọ́. Tó fi ẹgbẹ́ bá sọ bẹ́ẹ̀, I'm not aware. And kò sí nǹkan tí anybody lè ṣe ẹni tí mo máa fẹ́ nìyẹn.
99% bá bẹ́ẹ̀ ò tó bẹ́ẹ̀. You can't marry my brother. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, or else máa fi ilé ayé sú ẹ. Ṣó fẹ́ gbọ́? If you annoy me before you leave, I'll beat you.
Babes, kò sí nǹkan tó lè ṣe.
Don't touch me. Don't touch. Get out. Are you mad? Ah, I say you cannot marry my brother. Touch. I will be. Ele crazy ni.
Mi ò ní bẹ́ẹ̀ exchange ọ̀rọ̀. Sórí, mo máa fẹ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Or anybody. In fact, ó máa ṣe best lady.
Okay, just wait. You know what? Wait for me 2 minutes. I'm coming to break your head. Mo bọ̀, mo bọ̀.
Máa fẹ́ wa tún ṣe best lady.
Ó dàgbò ìyàwó ẹ̀. Máa fọ́gọ̀ mọ́. Ìkíni ṣáà jẹ́ ẹ̀rọ méjì.
Mọ́mí, àwítúnwí asán kan ò tún sí lẹ́yìn kí a máa dúpẹ́ fọlọ́run. Torí tí ọ̀rọ̀ yóò bá jẹ mówó àbí tó tiẹ̀ wá jẹ mówó tí ipa owó ò ká ńkọ́, kí la fẹ́ bọ́lọ́run fà? Àmọ́ inú ọlọ́pẹ́ la ṣì wà, so ká máa dúpẹ́ fọlọ́run náà ni. Ok, èló lẹ pé gbogbo owó yẹn gan-an?
Ọlọ́run á bá mi ràn ẹ́ lọ́wọ́, ọkọ mi.
Àmín.
O ò ní relẹ̀.
Àmín o.
Òkè òkè báyìí ni wàá máa wà.
Àmín.
Ọlọ́run tó fi ẹ́ ṣe orí, o ò ní dìrù.
Àmín.
3 million ni wọ́n pè é, but àbúrò ẹ̀ ti fún mi ní 800 ńbẹ̀.
Ẹ wo, mummy, ẹ go straight to the point. 3 million, but I'm gonna give her 800, so ìwọ máa fún one 2.2.
Oh, okay, fine. Ó ti dà bẹ́ẹ̀. So èmi máa fóun ní check. So a lọ gba gbogbo owó yẹn, á dẹ̀ complete nǹkan tó bá.
Láíláí. Ẹ kú jókòó máa. Ṣé wékéwé kan máa ń joyè lẹ́yìn àkókò ni? Ṣé wọ́n kàn mí lè ṣe nǹkan kan lẹ́yìn èmi ni?
Darling, má bínú, kò ń ṣe pé mo fojú dé àbí mo fojú pa ẹrẹ́. Kódà bí wọ́n ṣe dé, ọkàn mi pè ẹ́ nínú ilé. But ìgbà tó ti jẹ́ mọ́mì ni mo ti wò pé kémi àti wọn sọ nǹkan tá a jọ máa sọ ní pápápá. Mi ò tiẹ̀ wá mọ̀ pé ọ̀rọ̀ owó ni wọ́n bá wa. Mi ò tó kí n ṣe nǹkan lẹ́yìn, mi ò fojú pa ẹrẹ́. So I'm sorry about that, baby.
You know what? This very moment, go inside there. Pack your thing. Oh, she's leaving. You're leaving this house today.
Èmi mọ̀ pé wọ́n bẹ̀ náà, wọ́n máa ṣe bí ẹni tí wọn kọ́. Mummy dẹ́ ẹ̀kọ́ yín, wọ́n try ẹ́ yóò níyà mélòó lọ́n tó fẹ́ ṣe aṣáàrẹ̀ ẹ̀gbọ́n ẹ̀.
Ó tiẹ̀ lè bá mi kọ́ báyìí náà.
Mummy, ẹ má worry, ó ti bọ́. So bó ṣe rí yìí ń sin, a máa gbà bẹ́ẹ̀ náà ni. Gbogbo nǹkan tẹ̀yìn àti ayé mi ń sọ nínú ilé ni mò ń gbọ́. So èmi àti baby mi máa decide. But owó tẹ́ sọ yẹn, I don't know, mi fẹ́ tètè conclude. But then a máa get back sí yín tẹ́ bá lọ tán. Àbí, baby?
Okay, that's fine.
All right, darling. Ah, àdẹ̀ wá ní nǹkan tá a lè fi ṣàlejò mummy báyìí, gbogbo àwọn iṣẹ́ tá a máa ń gbà bọ̀ bíi souvenir ní party. Every other thing. So baby, bá wọn sọ̀rọ̀, you know I need you in the room.
Okay, Momsi, mo understand. So ẹ̀yin náà ní ẹ̀ ní bínú. So gbogbo bó ṣe sọ yẹn, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. So èmi á get back sí yín lórí ẹ̀. Ẹ ṣáà mọ àwọn ọmọ ayé ìsìn, a máa ń fẹ́ ṣe nǹkan bó ṣe.
Ẹ̀yin ọmọ ayé ìsìn, kọ́lọ́ ń ṣàánú yín kan mi. Ìyàwó ẹ̀ ń lé mi jáde nínú ilé ẹ̀.
Mommy, you're going nowhere. You are leaving this house right now.
Kẹ́yẹ jẹ́ ká lọ.
Ok, kí ló dé tó ń fò káàkiri? Níbo lẹ lọ? Níbo lẹ lọ?
Ah, baby, wọ́n yẹ kó sí ẹ
Láìláì, ṣèbí wọ́n mi wò wá, ṣèbí wọ́n mi wò wá.
Baby, baby, wọ́n ní ẹ lọ jókòó.
Ṣèbẹ́ wò, ṣèbẹ́ yìí lẹ́bí wa, ṣèbẹ́ wò, ẹ fi lẹ̀. Ó yá, dìde náà.
Ọkọ mi sílẹ̀, ó ti bẹ̀ ẹ wò. Baby, má jẹ́ kó ṣe é léṣe o.
Post.
Ìyàwó ìyàwó.
Ó ga.
Ọ̀sìn ní ìyàwó. Bí ẹ̀ ṣáà ti tutù. Ṣé lóòjọ́ ọ̀rẹ́ mi mo ti dàbí kí n máa pè é láti.
Mọ̀ pé táwọn bá ti marry báyìí, kì í pẹ́ dáná.
Ewu ni tábà tí.
A ti ń plan báyìí náà ni, so mo ti wọ nínú kárátà ìyàwó báyìí. Báwo A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo lẹ́gbẹ̀ẹ́? Ẹ kú palẹ̀mọ́, báwo wà ní preparation?
Ah, à ń pamọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. After introduction náà ni wedding máa jẹ́, so gbogbo plans ẹ̀ mò ń ṣe pọ̀ ni because kò ní jìnnà síra wọn.
Ó máa ń better bẹ́ẹ̀. Ẹ bọ̀, báwo ni ti Kẹ́yìn?
Wo, ọ̀rọ̀ Kẹ́yẹ máa ti di àfisẹ́yìn tẹ̀gún fi ṣọ. Mi ò tiẹ̀ ṣe ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn mọ́, and as it is, ìwọ ló máa best mi o, àbí ìwọ náà ní lè ṣe?
Ah ah, mo ní lè ṣe kẹ̀, èmi chief bridesmaid ẹ.
Kí ni? Máa decide colour, máa ṣe everything fún ẹni.
O ṣe, but don't drink it. Má mú drink it. I'm serious, don't drink it.
Kí ló dé?
Don't drink it. Ní sùúrù. Yeah, so, má mú. Don't. Kọ́kọ́ wà tí mo fẹ́ sọ fún ẹ.
Mo jẹ́rìí ẹ pé o máa ṣiṣẹ́ yẹn. And I'm counting on you. Please don't disappoint me.
It's a deal already. Go drive safe, ṣùgbọ́n.
I trust you. Alright, kò sí wàhálà, I'll call you later.
Ó ní kí n fún ẹ ní wọ́n jẹ. Mo gbìyànjú ẹ, ṣùgbọ́n látìgbà náà lẹ́rí ọkọ mi ti máa ń jẹ́ mi pé ṣé bí lóore ló yẹ kí n máa pè ẹ́. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún mi tó jẹ́ pé mi ò lè gbàgbé ẹ̀ láyé mi.
Oyin, mo ti sọ fún ẹ pé kó fọkàn ẹ balẹ̀. Sórí, tó o bá fi lè ríṣẹ́ nínú bíbá ní company wa yìí, èmi gan máa resign.
Ìwọ má bọ́dà kó fẹ́ fiṣẹ́ sílẹ̀. Má tẹ ẹ̀rù jọ nítorí Ọlọ́run tèmi ṣe fẹ́ ríṣẹ́, ìyẹn ni kò bá mi wá. Wọ́n ní iṣẹ́ ò ní mú tọkọláyà kó má ran ọmọ wọn. I mean, tí mi bá níṣẹ́, báwo ni ìyà ò ṣe ní jẹ daddy àti mummy? Èmi nìkan ni hope wọn, èmi nìkan náà gbọ́kànlé, èmi nìkan ni igi tó fẹ̀yìntì. I'm tired.
I can understand you, but sórí nǹkan kan tí mo mọ̀ pé ó sure fún mi ni pé o máa ríṣẹ́ bí báyìí. Ọ̀gá kan wà tí mò ń retí kó resume because ó wà on leave for a while. Ṣé tó bá ti resume, I'm sure he's gonna handle it. Just be calm for me, eh?
Kọ́lọ́run jẹ́ kó tètè dé.
Wọ́n á fún ẹ ń ṣe jọ.
Àdúrà mi gbà nìyẹn.
Má worry, àdúrà àtàjọ máa gbà nìyẹn. Ṣó ti gbọ́?
O ṣe, I'm so proud. O ṣe.
Kí ló wá fẹ́ báyìí?
Iṣẹ́ iná ni. Mi ìfẹ́ ní ti.
Jókòó jọ já jí.
Iṣẹ́ nìkan
Mi ò ṣe oníṣẹ́, já jí sọ̀rẹ́ mi. Alpha, báwo ni?
Okay, no problem.
You have a very good report.
Thank you, sir.
But the only problem tí a ní báyìí ni pé.
As far as this company is concerned, I need a marketer for now. Yes, but one thing is this. Anytime the company wa bá need a marketer, I'll surely get in touch with you. Hmm? I am very, very sorry. Mm. Sure.
From Lado, hey, sit down, sit down, sit down, sit down. Ọ̀rẹ́ accountant wa.
Yes, sir.
Okay. Kọ́kọ́ fọkàn ẹ balẹ̀, ìgbà pé o ti ríṣẹ́. What will happen is this. AY Global Consultancy Firm, àwọn need a marketer for now. So ohun tí màá ṣe ni pé màá fún ẹ ní note lọ síbẹ̀. Kọ́kọ́ gbà pé o ti ríṣẹ́.
Bless you, sir. I'm grateful. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. Thank you.
Àṣé àárín ọ̀tá ni mo wà. Kí ni mo ṣe fún Kẹ́yẹ tó le tó bẹ́ẹ̀?
Ọwọ́ tí Kẹ́yẹ fi mú ọ̀rọ̀ yẹn ò kéré rárá. Ìgbà tó gbéṣẹ́ yẹn fún mi, I swear with my life, mi ì fẹ́ ṣe é. But nǹkan méjì ni, ó lè gbé fẹ́ lòmíì. Àti pé mo fẹ́ mọ irú ìgbàgbọ́ tí wọ́n gangan ní nínú mi. Ìjà ṣáà ti wà láàrin ẹ̀yin méjèèjì. Ó dẹ̀ túmọ̀ pé mi àti Kẹ́yẹ close. But ní báyìí, Ládùn, mo ti rí nǹkan tí mo fẹ́ rí. This is not your war alone. Iyán ti di àtúngún, ọbẹ̀ ti di àtúnṣe. We are in this together. I swear with my life, Ládùn, mi ò fi ọjọ́ kan láyé mi wish ẹ bad. I want you to trust me. If I wish you bad, this is between us now. It is our war. I love you. I swear. This is our war. I don't like I'm with you.
Ẹ kú jókòó, ẹ̀yin àna wa.
Ó yá wa.
Ilé wa dùn, ṣùgbọ́n a kọ̀rọ̀ wọ̀ sí. Ṣé ẹ rí Mọ́ládùn tẹ́ ń wò yẹn? Kì í ṣẹ̀gbọ́n mi nìkan ló bí o. Gbogbo wa la bí, ọmọ mi gangan ni.
Ẹ ọmọ tiwa náà ní.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fìyà jẹ. Kò sáwọ̀ yà lára ẹ̀. Àbẹ́ rí pé ìyà jẹ bí.
Ìyà ò ní jẹ́.
Tó bá ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, wá fẹjọ́ ẹ̀sùn mi.
Ìyá wa, àwa náà fi ìyà jẹ ìyàwó ọmọ wa.
Ilé ló wà.
Ẹ wo bí. Èmi nìyọ ọkọ. Ẹ wo bí èmi náà ṣe rí. Kódà lẹ́yìn ìgbà tọkọ mi tún kú tán, wọn fìyà jẹ mí.
Níbo?
Àti pé Mọ́ládùn, èmi ò gbà gẹ́gẹ́ bí ìyàwó, ọmọ tèmi ni.
Ẹ ṣeun ẹ̀yin àná wa o, a dúpẹ́ o. Pé ẹ bá fìfẹ́ gba tá a mú wá, bó ti wò ó kéré tó, kí la mú wá tó tó di ọmọ tá a gbà lọ.
Òdìdí ọmọ.
Pé tí ẹ gbà wá pọ̀ mẹ́bí yín, ọpẹ́ ní fún yín.
A dúpẹ́ o.
Ìdí nu o tó fajú àjùmọ̀jó lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Torí Yorùbá bọ̀ wọ́n ní ọmọ burúkú dùn fẹ́.
Àná burúkú ò ṣe é ní.
Cannot work. Cannot work. It's not possible. Ah, I would rather die. Kó ṣí kúrò lọ́nà jàre. Imagine. It cannot work. It cannot work. Yeah, má stress ara ẹ, kò lè work. I'm going there to disrupt it. It cannot work. Over my dead body.
Ọkọ ìyàwó wa dìde, yóò dẹ̀ wálẹ̀ lójú yín báyìí. Táwọn kẹ́ bá a gbà gẹ́gẹ́ bí ẹbí yín.
Bẹ́ẹ̀ náà ti dọmọ ti yín.
Àbámọ́ ẹjọ́ sojú wa, ẹjọ́ sojú wa.
Káàbọ̀ Kẹ́yẹ.
Mọ́mì, kí ni mo sọ fún yín?
A ní kó jókòó sẹ́gbẹ̀ẹ́.
Mo ní kí ẹ má ṣe ẹ̀dẹ̀ ṣe. Ṣe fẹ́ gbọ́?
Kẹ́yẹ, kí ni gbogbo eléyìí tó ṣe?
Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́?
Kẹ́yẹ, kí ni túmọ̀ gbogbo eléyìí tó ṣe sí?
Ṣe fẹ́ gbọ́?
Kẹ́ni.
Ṣe mọ Mr. Easy?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
It's your boy Easy. Ṣe mọ kankan ṣá? Ó bá bú Nàìjíríà, á bú padà. Ghana must go red. Kò la fi kẹ́rẹ̀ padà. Ẹ mọ reason? Àfẹ́ ló bú tó ló wà máa school. Ẹ ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́?
Ẹ bá mi.
Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni gbogbo eléyìí tó ṣe yìí náà? Kí ni gbogbo eléyìí tó ṣe yìí náà?
Ẹ̀ka yìí, ẹ̀ka yìí, ẹ má fọkọ mi jáde. A ní ẹ̀ka, ẹ ní ẹ̀ka yìí sẹ́.
Ó ṣe wá ní kó má fọwọ́ kàn mí o.
Má fọkọ mi o. Má fọkọ mi o. Ká ẹ̀ nà ó.
Jẹ́ ká wọlé, ó yá, jẹ́ ká wọlé.
Ẹ bomi láìpẹ́ gbọ́, wọ́n máa dà pé kí ni.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Èmi ń kọ́ Kẹ́yẹ.
Ṣé sí?
Kẹ́yẹ, wojú mi.
Mi ì wojú yín, ẹ já lọ, ó yá, gbogbo yẹn kọ́kọ́ lọ. Ẹ kàn máa jẹ́ kéèyàn máa fi sùn mí láìkẹ́ o. Ẹ ò fẹ́ ṣe pẹ́ǹsì tó máa dà pé kí ni.
Nìṣó níwájú, nìṣó, nìṣó níwájú.
Ẹ ṣe máa mú mi ní láìkẹ́ o. Ẹ stop ẹ náà, ẹ bá wà sí mi jàre. Ẹ wọ́n tẹ̀ ṣe bí kiri bọ̀. Ó máa dà pé kò gbọ́, ó máa dà pé ṣe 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 pé kọ̀. Ṣé ká lọ, ẹ̀gbọ́n mi? Mo tọ̀ ọ́. Irọ́.
Kẹ́yẹ.
Kẹ́yẹ.
Hello, hello. Ah, kí ló wí? Ọ̀sàmọ̀ yín lọ àbí kí ló ń sọ yìí? Ah, ẹ gbọ́dọ̀ di ọbọ̀ ta o, kẹ́ ẹ wá rí ni o, ẹ gbọ́dọ̀ lé mú. Ó sú ọ, nǹkan sọ ọmọ ẹ̀gbọ́n rẹ ló sú ọ. Ọmọ gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu wo bí kò gbọ́dọ̀ wọjà o, tó bá wọjà ọ bọ́nu o, kẹ́ ẹ rí pé ẹ lé mú. Kí ni jẹ́ kó sú ọ?
I'm not getting it. I'm not getting it. Kí ló dé tí ọjọ́ ayọ̀ di ọjọ́ ìbànújẹ́? Kí ló dé tí ọjọ́ tó yẹ kó jẹ́ ọjọ́ ẹ̀yẹ tó wá dédé di ọjọ́ làásìgbò mọ́ mi lọ́wọ́? Ládùn. I am not getting this. Ládùn, kí ni nǹkan tí wọ́n rò pé ó lè ya ọ̀rẹ́ ń wèrè?
Kí ni mo fẹ́ rò? Ṣé ẹni tí mi ò mọ ìdí tó fi ní àgbọ̀dọ̀ fẹ́ra ni mo máa mọ ìdí tó fi ya wèrè? I'm lost, I don't know.
There's something. There's something. Okay, but ó máa ní reason tó fi wà against the two of us getting married.
Òun nìkan ló yè. Thank God, ọjọ́ tèmi àti ẹ máa meet, inú ilé ẹ̀ láti meet. And tèmi àti ẹ bá ní issues, mi ò rò pé ó máa fi kí ilé ẹ lẹ̀ fún mi. So, can't figure it out. I don't.
Ọ̀rọ̀ yìí kọjú òye èèyàn.
Alájọbí mọ̀ ṣe ń Ọlọ́run dúpẹ́. Ẹ ìyá mọ̀ bọ̀, ǹdẹ ǹdẹ, ìyá mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Ìyá mi arọ́tíwẹ̀ bí òjò òjò rí agbádẹ́dú bí ọṣẹ ọmọ ọláǹdẹ ọ̀kàrì. Alájọbí ló pè ọ́ wálé. Ọ̀kàrì láì ọmọ ọlá. Níbo ló tún lọ báyìí ní ìsìn? Ìyá mọ̀ bọ̀, ọ̀kàrì, mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Mọ̀ sá fún mi, ara ìsáfara kò dáa báyìí, mọ̀ dààmú mi, mọ̀ bọ̀, kò dáa báyìí, mọ̀ dààmú mi.
Àlẹ́ bá jà. Ẹ ti bá kí ni mo jà.
Kò dáa bó ṣe ń ṣe yìí o.
Kò dáa bó ṣe ń ṣe yìí o.
Ara ti ń dara àgbà mọ́
Ara ti ń dara àgbà mọ́ dààmú mi. Nǹkan mọ̀ ṣe mí.
Ọmọ ọlá, ò ní yẹ ò ní gájà lágbára ọlọ́mọ bọ̀. Ọ̀kàrì, ọ̀kàrì, ó ti ń rẹ̀ mí. Ọ̀kàrì, mo tẹ̀lé ọ.
Má jọ yín lójú lónìí. Ọlọ́run tí mi bá ti jọ yín lójú kí n má ṣòro.
Má jọ mí lójú.
Ok, ẹ ro, ok, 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 ẹ máa ro eré ni mò ń ṣe. Màá ṣò yín tẹ́tẹ́. Ṣé ẹ sọ pé ẹ lágídí ni màá fi yé yín pé màá tún mọ́tò ṣe.
Ẹ dákun, ẹ bá mú, ẹ dákun o.
Níbo, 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 níbo? Nǹkan ṣe yín dá, nǹkan ṣe yín dá.
Ará àdúgbò.
Ṣé fẹ́ gbọ́?
Sọ fún ìyá tó bá dé. Wo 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 bàbá.
Ṣé fẹ́ gbọ́?
Màmá, ibi tá a lè bá yín gbé bùkátà yín la gbé dé yìí. A bá yín tán o, ẹ máa ràn o. Sẹ́rù bí ó rọrùn ni, ó ti bù wá jẹ ní kíní. Ẹ máa bú ẹ máa Ọlọ́run bá yín yanjú ẹ.
Wá ẹ wá, ẹ má ì lọ.
X X X. Ó dà, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹ wá báyìí o.
Ẹ bá mi gbé.
Ọlọ́run yìí lọ́wọ́.
Mo fẹ́ sọ nǹkan fún yín. Ó dẹ̀ mo fẹ́ jẹ́wọ́ fún yín.
Ẹ jẹ́ kémi náà sọ tèmi.
Bẹ́ẹ̀ ṣe máa ṣe rádaràda ni o, ẹ máa rán yàn pé ọ̀tà kiri. Ẹ kọ̀yìn.
Mo dáná, mo ti Mo ti kọ́.
Àbí kọ̀yìn. Ẹ mọ Yeezy, Mr Easy. Ó bú Nàìjíríà bú padà. Ghana must go la fi kó lọlé. Ṣe fẹ́ gbọ́?
Kí ló dé?
Ó yẹ jó ṣọ́ọ̀kì.
Mo ti ń jó.
Ṣe fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Ṣe fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Àní ṣe fẹ́ gbọ́ sẹ́? Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́?
Ṣé Farabalẹ̀, ah, mo mà dáràn.
Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́?
Ṣé tẹ́gbẹ́ ò bá fẹ́ ọmọ yẹn mo ṣáà rẹ̀ máa yá? Ṣé wàá bẹ̀rẹ̀ sí ṣe dáadáa?
Kí lẹ fẹ́ gbọ́? Ẹ sọ nǹkan tẹ fẹ́ gbọ́ gangan, gbogbo nǹkan tẹ fẹ́ gbọ́ ni màá gbọ́. Níbo lẹ ti àní ẹ ṣe fẹ́ gbọ́ sẹ́?
Kára ẹ yá, kára ẹ yá.
Nǹkan tẹ́mi béèrè pé ṣe fẹ́ ẹ̀ka ìjàre, ẹ̀ka ìjàre, ẹ̀ka yìí.
Mo mà dáràn ọmọ nílé ọlọ́nà.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ ń ṣe ìlú ẹni mi ò láìkí kéèyàn máa kẹ́kọ̀ọ́ máa increase o.
Kẹ́yẹ ya wèrè. Kí ló lè fà á?
Olórí, èmi náà ò mọ̀ o. Ẹ wò ó, ti sú mi tán báyìí ni mo ṣe ní kí n wá sọ́dọ̀ yìí.
Àbí ọmọ yìí ti lọ fa nǹkan níbi tí ọwọ́ ẹ̀ ò ti tágbọ̀n ni? Àbọ̀n àtìyàn kan jà tí wọ́n kọ́ lọ́gbọ́n ni.
Kẹ́yẹ ò báyàn jà, èmi àti Kẹ́yẹ la jọ jà. And nǹkan tó fa òun ṣe nǹkan tó le. Ó ní kí n má fẹ́ gbọ́n òun. Èmi ò rí bí nǹkan tó le. Mi ìwà mọ bí ti wèrè ṣe jẹ́.
Ẹ ibo ló ti wá rí wèrè?
Èmi tí ẹ̀ ń rò pé kó má lọ jẹ́ repercussion ẹgbẹ́ tá à ń ṣe. Ṣé mọ ọ̀rọ̀ èṣù pé èṣù lè fúnyàn ní nǹkan kó má fi gba ìgbà lọ́wọ́ ẹni.
Tẹ́ padà, ta lè ṣù? Bó ló ti ń bọ̀? Èmi ò ṣẹgbẹ́ ọ̀dàlẹ̀, mi ìṣẹ́gbẹ́ èké. Ẹgbẹ́ mímọ́ ni mo gbé dání. Èmi ò dẹ̀ gbágbára lọ́wọ́ èṣù o. Ìyá mi Iyemọja abìwẹ̀ gbàdà lódò, òun ló fún mi lágbára. Ah! Ó ti wá ń sú mi bọ̀ báyìí, kò yé mi mọ́ o. A ní láti bilẹ̀ léèrè o. Mo ń bọ̀, dúró dè mí.
Àná mi.
Mo ń dá yín lóhùn.
Ṣé bá a ṣe máa máa wo ọ̀rọ̀ yìí níran nìyí? Èmi rò pé tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́. Èmi ìbá ní ká gbé Kẹ́yẹ lọ sí hospital tàbí kí a lọ sí ilé Yẹ̀mí wò.
Ẹ máa gbọ́ bí bàbá Ládùn ṣe ń sọ̀rọ̀. Kémi gbé ọmọ tèmi lọ sílé ìwòsàn àbí Yẹ̀mí wò, kí gbogbo aráyé wá mọ̀ pé wọn mi ya wèrè, ẹ fẹ́ kí n fẹ̀dí ara mi síta. Mo tún wọ́n sọ pé kí òkú bóyin bọ̀ kò bọ́, ó lóun lè bọ igba abẹ́rẹ́ lóògùn.
Àná mi, ń tẹ́ ń sọ yìí ò yé mi.
Ó yẹ kó yé yín, kódà ó yẹ kó yé yín jù bó ṣe yé mi lọ. Ọmọ yín Ládùn ní kẹ́ ẹ lọ bá mi bẹ̀ kó tú ọmọ mi sílẹ̀ níbikíbi tó bá dé mọ́. Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló tún fẹ́ ká ṣe? Gbogbo bí Kẹ̀yẹ ṣe ń ṣe agídí, bó ṣe ń ṣe agídí pẹ́gbọ́n òun ò nífẹ̀ẹ́ ẹ̀yin Ládùn lèmi àti Kànmí ọkọ ẹ̀ wà. Ṣé n tó yẹ kó fi san fún mi ni kó ya ọmọ mi ní wèrè? Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́. Ṣé n tó máa sọ problem tó wà nílẹ̀ ni pé kó yà ní wèrè torí pé ó fẹ́ lọ́kọ? Kò ní ṣeé ṣe o.
Ládùn ó ya Kẹ́yẹ ní wèrè?
Bẹ́ẹ̀ ni.
Nítorí kíni?
Torí pé ó fẹ́ lọ́kọ, torí pé ó fẹ́ lọ́kọ, torí pé gbogbo ibi tí mò ń dé pátápátá pátápátá, ọwọ́ Ládùn ni mò ń bá ń bẹ̀. Wọ́n lọ́n ló yọ ọmọ mi ń wèrè. Ẹ bá mi bá a sọ̀rọ̀ kó tú ọmọ mi sílẹ̀ o.
Why do you want to do this to me at this time? Try to listen to what I'm telling you. Kò ṣe pé mi ò róbìnrin rí. But you're just the perfect woman for me. Kí ló dé? Kí ló dé tó fẹ́ fi mí sílẹ̀ at this stage? Kí ló dé tó fẹ́ fi mí sílẹ̀ nínú ìṣòro ayé? Have you forgotten pé èmi àbọ̀, ìwọ fúnra ẹ àbọ̀, táwa méjèèjì bá parapọ̀ ládójú kan? Please, my darling, stay with me, please, I'm begging you.
Mi ò fi ẹ́ sílẹ̀ tẹ̀mítẹ̀mí, tara lásán ni. Jẹ́ kí n yẹra fún ẹ fúngbà díẹ̀ kí ẹ̀kún omi tó rú yìí lè kọjá lọ́nà. A lè máa sọ̀rọ̀, a lè máa ríra, àmọ́ mi ò fẹ́ dá wàhálà alẹ́ láàrin wa àtàwọn ẹbí ẹ̀. Jọ̀ọ́ jẹ́ kí n yẹra fún ẹ díẹ̀.
Ládùn, don't do this. Don't do this.
I love you and you know it. I'm a solid down.
Thank you, do. Ládùn. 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 Oh! Hey! Oh!
Ọmọládùn, Ó dẹ̀ jọ́ nítorí tọ́lọ́run. Pa mí sílé, má pa mí síta o. Mo fẹ́ kó o mọ̀ wípé ìfẹ́ tí mo ní sí ẹ látìgbà tí màmá ẹ ti kú, ìyẹn ni ò jẹ́ kí n fẹ́ ìyàwó mi. Orúkọ tí bàbá mi jẹ́ títí tán fi kú tí wọ́n fi lé mi lọ́wọ́, orúkọ yẹn náà ni mò ń jẹ́. Nígbà tí ò bàjẹ́ lórí bàbá mi, ó sì máa wá jórí mi ló ti máa bàjẹ́. Èmi dẹ̀ rí, tèmi àtàdìyẹ bá jà, mi ò lè sọ òkò má dìyẹ kúkú. Dèpòdépò tí màá wá ya ọmọ ẹgbẹ́ mi ní wèrè. Kí ló dé tó ya ọ̀rẹ́ ẹ ní wèrè?
Daddy.
Yes.
Mi ò ya Kẹ́yẹ ní wèrè. Wọ́n bá sọ́ǹtà gan, ó yẹ kẹ́ bọ́ṣọ kẹ́ máa jà ń bẹ́ẹ̀ ni.
Ó ṣe wá jẹ́ pé gbogbo ibi tí wọ́n dé, ìwọ ni wọ́n ń bá ń bẹ̀.
Aṣọ ẹgbẹ́ ni.
Ẹgbẹ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣẹgbẹ́ ni. Àmọ́ o, ẹgbẹ́ tiwa ò ń ṣèkà o, àdẹ̀ ń ṣèké. Ẹgbẹ́ aláàánú pátápátá òun lẹgbẹ́ yìí fún gbogbo ọkùnrin tó bá láàánú ìyàwó ẹ̀. Ọkùnrin kọkùnrin tí ò bá ti láàánú ìyàwó ẹ̀, tó ń ṣèkà fún ìyàwó ẹ̀, òun lẹgbẹ́ yìí ń bínú sí o. Torí wípé ọmọ ẹgbẹ́ yìí kọ̀ọ̀kan ló lọ́jọ́ àṣẹ nínú oṣù kan tó fi ń ṣépè tàbí súre fẹ́ni tó bá fẹ́. Kẹ́yẹ ló ya aláìgbọràn alétílápá ọmọ, nítorí pé ọjọ́ tá a fẹ́ fún lọ́jọ́ àṣẹ gangan. Kẹ́yẹ, gbogbo on the 28 ti di ọjọ́ àṣẹ tiẹ̀ o. Ẹnikẹ́ni tó bá súre fún lọ́jọ́ yẹn, ó ti dolówó. Àmọ́ ẹni tó bá ṣépè fún, ẹni ẹ ti dẹ́ni ẹ̀kọ́, nítorí pé gbogbo ohun tó bá fẹnu ẹ̀ sọ lọ́jọ́ yẹn pátápátá, òun láṣẹ̀dá máa fi àṣẹ sí. Àmọ́ o ní láti ṣọ́ra fẹ́ni tó fẹ́ ṣépè fún lọ́jọ́ yẹn o, nítorí pé tímọ́tímọ́ báyìí òun ni alámọ̀ ń mọ tiẹ̀. Gbogbo ohun tó bá fi ẹnu ẹ̀ sọ lọ́jọ́ yẹn ni Yemọja máa fi àṣẹ sí o.
Yé!
Mo dáràn, mo dáràn, ẹ gbà mí, mo ti rà níhà o.
Mo gbé o. Yéè! Ha! Mo rántí, mo rántí. On the 20th tí mo lọ sílé Kẹ́yẹ tí mo pàdé Ládùn, inú mi dùn. Mo dẹ̀ pé lórí fóònù, mo ṣàlàyé fún pé àdúrà tá à ń gbà láti ọdún yìí, Ọlọ́run tí mo wá sí ìmúṣẹ o. Inú ẹ̀ dùn, ó dẹ̀ ṣàdúrà pé gbogbo ẹnikẹ́ni tó bá máa dàgbéyàwó rú, tó bá kù díẹ̀ kó débi ìgbéyàwó náà, ó ló máa faṣọ ya mọ́ rẹ̀ lára ni àbí kó ya wèrè.
Súnkànmí, ẹ̀ ṣe tó tó lè lò jẹ́ kí n gbọ́.
Èmi náà mọ̀, èmi rò pé inú ẹ̀ dùn ló ṣe ṣàdúrà tó tó yẹn ni. Lóhùn.
Ó káre, ó kú rántí. Èpè ọjọ́ yẹn gan-an ló já Kẹ́yẹ o. Torí pé èpè ẹnu èèyàn kò ń múyàn tí. Yorùbá náà dẹ̀ sọ o, ó ní iṣu atẹnumọ́rọ̀ báyìí kò kí ń jóná. Mo kìlọ̀ fún Kẹ́yẹ títí tí òun ló yà láìgbọràn.
Ìyá wa, kí lọ́nà àbáyọ báyìí? Ẹ ṣàánú mi, ẹ wo òun àtàbúrò ẹnìkan náà ni mo ní láyé lọ́run. Bàbá wọn ti kú ńgbà tán kéré, mi ilẹ̀ nìkan kan. Ẹ ṣàánú mi, ojú òní tì í.
Ẹ dìde ńlẹ̀. Abiyamọ tòótọ́, jókòó, ẹ jókòó sẹ́ẹ̀. Ẹ ibi tá a bá gungi, òun náà la máa ń bá sọ̀kalẹ̀. Ibi tán ti ṣèmùlẹ̀ nínú ẹgbẹ́ náà la máa padà sí. Àmọ́ o, ẹ má wàá torí ń tẹ́ ẹ rí tàbí tẹ́ ẹ gbọ́ yìí kẹ́ ẹ sọ pé Súnkànmí àti Ọmọládùn ò ní fẹ́ra wọn mọ́ o.
Mo máa fẹ́ náà, mo máa fẹ́, mo nífẹ̀ẹ́, mo máa fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣára ọmọ tèmi máa yá, ṣé ara Kẹ́yẹ á yá?
Tán bá ti fẹ́ra wọn tí ò sí wàhálà kankan, ara Kẹ́yẹ á yá.
Ẹ kékeré nìyẹn. Ṣé bí kí Súnkànmí kí fẹ́ Mọ́ládùn ni kára Kẹ́yẹ dẹ̀ yá, kékeré ni. Mọ́ládùn gan mo ti sọ́dọ̀ ọmọ tèmi tipẹ́tipẹ́. Ọmọ tèmi ni òun ní bá ti láhùn fún mi pé nǹkan báyìí ní táwọn wà o. Ọ̀rọ̀ yìí bá má dojúrú tó báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé kémi náà tẹ̀lé yín ká lọ bí tí ẹ ti máa yí wọn padà yìí?
Kò kàn yín.
Àmàrà ọmọ mi á yá. Ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé o. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, ẹ ṣé, ọ̀rọ̀ yín náà ò ní dojúrú o.
Ìfẹ́ lè yó. Game of love, game of love, game of love, game of love. Yeah.